Hello and welcome to Naija Star News. In today's video, we dive into a major controversy shaking the Yoruba community. An Islamic group has demanded the arrest of the Alaafin of Oyo designate, Akeem Owoade, over the curfew imposed ahead of his coronation. What's even more shocking is that they label Yoruba monarchs as idol worshippers, a statement that has sparked outrage among Yoruba leaders and traditionalists. But that's not all. Yoruba Nation activist Sunday Igboho has fired back against these accusations, warning that any attack on Yoruba kings is an attack on Yoruba heritage itself. Stay with us as we break down everything you need to know about this heated controversy, the reaction from Yoruba youth leaders, and what this means for the future of Yoruba leadership. Don't forget to like, share, and subscribe for more real-time political updates. Now, let's get straight into the details. To understand the root of this tension, let's start with why the curfew was imposed in the first place. The Alaafin of Oyo designate, Akeem Owoade, announced a 21-day curfew in Oyo town as part of the traditional rites leading up to his coronation. The curfew was originally from 8 p.m. to 6 a.m. but was later adjusted to 10 p.m. to 4:30 a.m. The traditional rite called Oro Ipebi are a secret practice that every Alaafin must undergo before ascending the throne. The curfew is not new, it is a practice that has been followed for centuries to honor the traditions of the Oyo monarchy. However, this did not sit well with a group called Yoruba Muslim for Freedom, YMF. Instead of respecting the cultural process, they called for the arrest of Alaafin, claiming that the curfew was a form of oppression and a way of forcing Yoruba Muslims to follow idol worshippers' tradition. But wait, did they really just call Yoruba monarchs idol worshippers? This statement has angered many Yoruba leaders, activists, and traditionalists who see it as an insult to Yoruba history and identity. Sunday Igboho, one of the most vocal Yoruba Nation activists, did not hold back in his response. He strongly condemned the call for the Alaafin's arrest, calling it reckless and disrespectful. Here is what he said. The Alaafin of Oyo holds one of the highest seat of authority in Yoruba land. Any attempt to discredit his role is a direct attack on Yoruba identity. Sunday Igboho made it clear that Yoruba kings are the protector of Yoruba land and play a key role in governance, conflict resolutions, and community welfare. He also warned that if our kings lose their authority, who will defend our land? Who will protect our people? His message was loud and clear. The Yoruba people will not allow any group to insult or weaken their monarchy. He also criticized YMF's narrative, saying that calling Yoruba monarchs idol worshippers is dangerous and divisive. According to Igboho, Yoruba land has always been a place of religious tolerance where Islam, Christianity, and traditional beliefs coexist peacefully. He warned that no group should try to divide Yoruba people along religious lines. But Sunday Igboho is not the only one speaking out. Prominent Yoruba youth leaders, Prophet Ayodele Ologunoluwa and Comrade Oyegun Oluwamayowa Omotoyele, has also condemned the call for the Alaafin's arrest. They rejected any form of intimidation or harassment against Yoruba traditional rulers. They reminded everyone that Yoruba people have the right to govern themselves without external interference. The youth leaders also made a strong political statement. They said that instead of forcing on restructuring, the Yoruba people should push for full independence from Nigeria. According to them, staying in Nigeria has only caused setbacks for the Yoruba nation, and it is time to move towards a sovereign Yoruba state. To make things even clearer, let's talk about why the Oro Ipebi rite and the curfew are important. Every new Alaafin of Oyo must undergo this process before taking the throne. The 21-day rite is a part of an age-old tradition that solidifies the Alaafin's connection with the Yoruba ancestors. This is not just about culture, it is about leadership, continuity, and the preservation of Yoruba values. Many see the attack on these traditional practices as an attempt to erase Yoruba identity. Sunday Igboho and other Yoruba leaders have warned that such disrespect for tradition will not be tolerated. With tension rising, the big question now is, what happened next? Will the Islamic group push forward with their demand for the Alaafin arrest? How will the Yoruba nation respond if this attack on their tradition continues? Will this issue fuel the Yoruba nation's push for independence? One thing is certain, Sunday Igboho and Yoruba youth leaders are not backing down. And as the coronation of the new Alaafin approaches On April 5, 2025. All eyes are on how this political and cultural battle unfolds. That is it for today's update on this developing story. Do you think the Islamic group was right to call for the Alaafin's arrest? Or do you support Sunday Igboho and the Yoruba leaders in defending Yoruba tradition? Drop your thought in the comment section below. We want to hear what you think. And don't forget to like, share, and subscribe to stay updated on the latest political news in Nigeria. We will be back soon with more breaking news. Until next time, stay informed, stay aware, and stay proud of your heritage.
Ẹ bá wa fòfin ìjọba DSS gbé Aláàfin Ọ̀yọ́ tuntun, ẹgbẹ́ Yorùbá Mùsùlùmí lọ́yọ̀ọ́ ké gbàjarè. Ẹgbẹ́ kan tí wọ́n pera wọn ní Yorùbá Muslim for Freedom, YMF, ti ń ké sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ láti wáá fi òfin gbé Aláàfin Ọ̀yọ́ tuntun, ìyẹn Ọba Akeem Owóadé Abímbọ́lá, látàrí pé ó pàṣẹ pé kí onílé ó gbélé lásìkò orò ìpẹ̀bí. Ẹgbẹ́ náà ní Ọba Akeem Owóadé fẹ́ máa tẹ̀lẹ̀ báṣubàṣu pẹ̀lú bí ó ṣe ní kí onílé ó gbélé láwọn àsìkò kan sí àsìkò míì láì kí ṣe ipò ìjọba ni ó wà, àti pé ẹni tí kò bá sí ní ipò tí ó wà ní ìbámu pẹ̀lú ìwé òfin orílẹ̀-èdè yìí kò yẹ kí ó máa pàṣẹ pé kí onílé ó gbélé ẹ̀. Nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 8 oṣù kẹta ọdún tí a wà yìí, ìyẹn agbẹnusọ ẹgbẹ́ yìí, Ọ̀gbẹ́ni Lateef Akínwálé, sọ báyìí pé àwa èèyàn Ọ̀yọ́ àti ajàfẹ́tọ̀ọ́ ìṣe ọmọnìyàn lòdì sí òfin àtọwọ́dá tí Ọba Abímbọ́lá Akeem Owóadé pàṣẹ rẹ̀. Kò sí òfin orílẹ̀-èdè yìí kankan tó fún ọba tàbí olóyè ìlú míì láti pàṣẹ kónílé ó gbélé níbikíbi. Ọwọ́ àwọn ìjọba nìkan ni òfin irú rẹ̀ wà. Ààrẹ orílẹ̀-èdè yìí àti gómìnà ìpínlẹ̀ nìkan ló lè pàṣẹ kónílé ó gbélé. Ó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ pé Aláàfin kan ń pàṣẹ àtọwọ́dá tí kò sí nínú òfin orílẹ̀-èdè yìí ni, ó sì ń ṣe èyí láti tẹ ojú ẹ̀tọ́ ọmọnìyàn mọ́lẹ̀ ni. Ó ní kódà Aláàfin tún ní òun yóò fi ọwọ́ ṣìkún òfin mú ẹni tó bá tasẹ̀ àgẹ̀rẹ̀ sí òfin kónílé-ó-gbélé àbádì yìí. Fún ìdí èyí, Aláàfin fẹ́ da omi àlàáfíà ìlú Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀ rú ni. Ìjọba ìpínlẹ̀ yìí sì gbọ́dọ̀ tètè dá a lọ́wọ́ kọ́ kí ohun gbogbo lè padà bọ̀ sípò. Ó kádìí ọ̀rọ̀ náà pé kí ìjọba tètè wáá fi páńpẹ́ òfin gbé Aláàfin Ọ̀yọ́ tuntun, ìyẹn Ọba Akeem Abímbọ́lá Owóadé, torí pé ó ti kọjá àyè rẹ̀ nípa títẹ ẹ̀tọ́ ọmọnìyàn tó ní ṣe pẹ̀lú ìrìnnà kiri lójúmọ́lẹ̀. Bẹ́ẹ̀ ò bá gbàgbé pé láìpẹ́ yìí ni Ọba Akeem Owóadé dé láti ìlú Canada tí wọ́n sì bẹ̀rẹ̀ orò ìpẹ̀bí lẹ́sẹ̀ kan náà. Orò yìí ni ó fà á tí wọ́n fi ní kí onílé ó fìdí mọ́lé láti aago 10 àṣálẹ́ sí aago 4 ìdájí.